Mọ̀ nípa àkókò tó dára púpọ̀ fún yín láti fi ṣe prayer lọ́jọ́ tòní tí ń ṣọjọ́ Thursday, August 27, ọdún 2026 ìtawà nínú ẹ̀ yìí. Kò wá tán síbẹ̀, apá abo gangan ló dára fún yín láti kọrí sí ṣe prayer? Kí ni lucky number rẹ gangan lọ́jọ́ sí tòní? Ẹ bá ń ṣe fídíò yìí kó jẹ́ òlú àtàǹfààní fọ́pọ̀ èèyàn. Kẹ̀sì má gbàgbé láti follow wa látàrí pé ojoojúmọ́ là ń post irúfẹ́ fídíò báyìí fún olú ọmọ aráyé. Oníràwọ̀ iná tó kanranyan Aries tàbí láàrin March 21 sí April 20, aago 8 àṣálẹ́ sí aago 9 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà yín lọ́jọ́ tòní. Nọ́mbà 4 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Apá south sì dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Oníràwọ̀ ìpè alámọ̀ Taurus tàbí láàrin April 21 sí May 20, aago 8 àṣálẹ́ sí aago 9 àṣálẹ́ bákan náà jẹ́ àkókò tó dára púpọ̀ fún yín láti fi ṣe prayer lénìí. Apá west wá dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà, tí nọ́mbà 5 sì jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Lucky number yìí, ẹ lè kọ sí pépà kẹ́ fi sínú àpò owó yín. Ẹ lè ṣe prayer ẹ ní ẹ̀ẹ̀márùn ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ lè béèrè nǹkan márùn lọ́jọ́ tòní. Ẹ lè ṣe nǹkan kí nǹkan tó bá jẹ́ márùn márùn gẹ́gẹ́ bí lucky number yín ṣe jẹ́ márùn lọ́jọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini tàbí láàrin May 21 sí June 21, aago 9 àṣálẹ́ sí aago 10 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lénìí. Apá east dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 8 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ omi agbára Cancer tàbí láàrin June 22 sí July 22, aago 10 àṣálẹ́ sí aago 11 àṣálẹ́ jẹ́ àkókò èyí tó dára púpọ̀ fún yín láti fi ṣe prayer lénìí. South West dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 2 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ iná tó gbóná rédíò tàbí láàrin July 23 sí August 22, aago 5 rọ̀lẹ́ sí aago 6 rọ̀lẹ́ jẹ́ àkókò gbígbàdúrà yín lọ́jọ́ tòní. South dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 7 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ ìpẹ́ funfun Virgo tàbí láàrin August 23 sí September 22, aago 6 rọ̀lẹ́ sí aago 7 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lọ́jọ́ tòní. East dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 1 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ márìmí fín Libra tàbí láàrin September 23 sí October 22, aago 11 àṣálẹ́ sí aago 12 òru gànjọ́ jẹ́ àkókò gbígbàdúrà yín lọ́jọ́ tòní. West dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà lénìí. Nọ́mbà 7 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ omi tútù Scorpio tàbí láàrin October 23 sí November 22, aago 7 àṣálẹ́ sí aago 8 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà yín lọ́jọ́ tòní. South dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 2 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ iná àtùpà Sagittarius tàbí láàrin November 23 sí December 22, aago 6 ìrọ̀lẹ́ sí aago 7 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà yín lọ́jọ́ tòní. Apá east dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 8 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ ìpele eruku Capricorn tàbí láàrin December 23 sí January 19, aago 5 ìrọ̀lẹ́ sí aago 6 ìrọ̀lẹ́ jẹ́ àkókò gbígbàdúrà yín lọ́jọ́ tòní. North dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 5 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius tàbí láàrin January 20 sí February 18, aago 11 àṣálẹ́ sí aago 12 òru gànjọ́ jẹ́ àkókò gbígbàdúrà yín lọ́jọ́ tòní. North dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 4 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ omi tí kìí Pisces tàbí láàrin February 19 sí March 20, aago 7 àṣálẹ́ sí aago 8 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà yín lọ́jọ́ tòní. South West dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 5 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ má gbàgbé pé Ọlọ́run Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí lóní irúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.